Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Captain wa Alhaji Adéyẹmọ Akeem, ó ti yé ẹ̀dìdì ẹ̀dìdì torí Ọlọ́run, adúpẹ́, akú oríire. Ó yá, mi ò ní jó pẹ́ torí àwọn èèyàn mi sọ pé àfi kí n kọrin fáwọn. Èmi ò lè sọ pé mo fẹ́ kọ orin kankan lẹ́nu, àmọ́ wọ́n dúró dò pé mo gbọ́dọ̀ kọ orin. Màá dẹ̀ tún ṣe kí ni, màá kọ́ náà ni. Ó yá. Salau ní Sharafa, adúpẹ́, adúpẹ́, àkútẹ̀síwájú. Onígàngàn wa nìyẹn, yìí máa lu gángan bígbà tó jẹ́ pé wàláì mi ò tiẹ̀ lè sọ. Alhaji Mudashiru, ó dà, ẹ ṣe kíákíá torí a máa lùlù, a máa kọrin, àádẹ́jọ. Orúkọ náà mi ẹ Saheed ló wà wájú mi náà. Ok, Alhaji Saheed Mudashiru, ok, all right, congratulations. Ẹ má jẹ́ òpẹ́, ẹ má sùn lé.
Ah, àlàyé.
Àròjọ mùsùlùkò Adégòkè Akeem Mọ́gàjì. Mọ́gàjì, wọ́n forúkọ tiẹ̀ náà sí láì lùlù láì kọrin. Ok, kò sí ọ̀rọ̀ náà abálùbáríkà sí. Ọ̀ya Àyànwálé Ọpẹ́yẹmí, àkútẹ̀síwájú. Tó bá wù ilẹ̀ lè fi ṣe ọ, àmọ́ tó dùn mẹ́mu jù pé kí ni kọ́kọ́ lọ bò wá láṣìírí kárí kọ́. Bẹ́ẹ̀ bá lóun bẹ́ẹ̀ tà òun ló ní nǹkan ẹ̀, àmọ́ mo bẹ lọ́hùn kọ́ lọ́hùn kún wa lápá kárí ṣe. Alhaji Asimiu Ajalaru Banashuku, ẹ̀yin náà súnmọ́ bí. Ó yá, ó ti yẹ, congratulations. Ojú òní tiwa á ti wá dìgbà mọ́ yín lọ́wọ́, ọlá títóbi Ọlọ́run. Gbogbo ẹ tó bá nígbàgbọ́ nǹkan tí mò ń ṣe nínú yín, á di rú á di gbàmọ́ lọ́wọ́. Ayọ̀lá authentic, ọ̀gbẹ́ni tí wọ́n ń ya kí nínú. Ó yá, ó yá, mi ò ní pẹ́ lórí àwọn orúkọ ìtòlú Ọlọ́run. Fapẹ́tù Solomon wíwá èyí ń bolo wà. Nígbà nígbà ìwọ tó ti lọ ọdún kan nù báńdì, ogun ló lò ó. Michael, wọ́n ti ṣe sọ́ọ̀bẹ̀ ilẹ̀ yìí o, wọ́n ti pín toníkálukú fún un, wọ́n ti ṣe sọ́ọ̀bì ẹ̀, wọ́n ti pín toníkálukú fún un. Sọ̀bíọ̀ tó ṣe ó wà níbí, ó ti yé yín. So ọ̀rẹ́ Olúwatósìn àbí Olúwatósìn Michael, Mustapha Ọlátúnjí, ah, Ìṣọ̀lá, congrats, ó ti lọ. Olúmídé, Olúmídé keyboard, ó yá yá kíákíá tó lọ lọ. Ẹ jọ, ẹ jẹ́ àṣẹ pàápàá. Olúmídé nìyẹn, akú oríire, ojú òní tiwa. Alamu Ìdòwú ọlọ́rẹ́bù, kíákíá kíákíá, ẹ bọ́ síbi torí Ọlọ́run. Ọlátọ́jú púpọ̀ nǹkan, ọlọ́rẹ́bù Ìdòwú Ọládì púpọ̀ láti ó ti lọ, congratulations. Oya, Rahim Sharafa, Ọlátúnjí Saheed, ẹ Sharafa, okú oríire, ó sì yé. Ọlátúnjí Saheed, ìwọ lójó Ọlátúnjí Saheed, àjọkì làwọn ẹ̀ sì kò sí ọ̀nà. Kazeem Hafiz, Kazeem Hafiz, ah, corona, corona. Hamzat Wasiu láti Mushin, ọ̀rọ̀ náà ọlọ́gbàlẹ̀ síbàdàn. Imam Akim Lawal, Imam mọ́ṣáláṣí tèmi, Alhaji Abass Akande, the paramount king of music. Àwọn dà ìmáàmù? Ó dà pé wọ́n ti jẹ ayé lọ, ẹ bá mú un dání fún wọn. Ọ̀yà àròjọ mú sọ́rọ́kù má jẹ́ kó dùn mí tó kú bọ̀. Ìjìnlẹ̀ Bàbá Kudus, ìjìnlẹ̀ Bàbá Kudus, àwọn dà? Wọ́n ti jẹ ayé lọ, ẹ bá wọn tọ́jú ẹ̀. Ṣóyẹmí Olúwaṣẹ́gun dà? Pápápá ní akú oríire.
Azeez Ọlámídé ó dáadáa, Azeez Ọlámídé dá, Ọlámídé dá. Ẹjọ ẹjẹ àṣẹ kíákíá. Sálùkàn Sùrájú Àlàbí, Sùrájú Àlàbí wọ́n lọ jẹ́ bẹ́ẹ̀. Ok, jábẹ́lẹ́, ó yá yá gbàgbà, congratulations, àkútẹ̀síwájú. Bàtúmọ̀ Michael, Michael Ṣẹ̀kẹ̀rẹ̀, wọ́n kò tí ì lọ́dún kan ní báńdì ó pọ̀ o, akóríire o. Alhaji Ara Adémọ́lá, ìjìnlẹ̀ ti dé, ìjìnlẹ̀ gbórí wọlé. Ó yẹ bá ń gbé fún jìnlẹ̀, ẹ gbé fún 100, ẹ gbé fún jìnlẹ̀. Ìjìnlẹ̀ kú oríire, ó ti yẹ yín, ojú òní tí yìí. God power obìnrin kò sí ń bí. God power yìí, ọmọ tó ṣe àwọn POP nínú ilé mi kan ni, àmọ́ mo máa ń gbádùn ẹ̀. Ó dẹ̀ sọ fún mi jọ́kan pé Aláàjì òun fẹ́ kọ́lé, pé báwo ló ṣe fẹ́ ṣe, mo wá ní màá fún un lẹ̀, kò sí níbi ẹ̀ tọ́jú ẹ̀ pamọ́ fún un. Ogun mọ̀ pé mo fún un lẹ̀ báyìí o, obìnrin àwọn tí mọ̀. Mutiu Rahim Àgbàmánìà, Àgbàmánìà gbogbo Ìbàdàn, ẹkú oríire sà, ojú òní tí. Kọ́látúndé, Kọ́látúndé Ìlúdèjì ó dà bánsà, ọ̀yà bánsà kejì nìyẹn. Lateef Ọlábóyè ẹgbẹ́ rẹ̀, Lateef Ọlábóyè, wọ́n sùn lẹ̀, wọ́n kọjá ní olùgbàlà. Afọ Abọ́lájí Fọlárànmí, ẹ̀gbọ́n Bọ́lábọ̀ létí nìyẹn, ẹ bá wọn tọ́jú ẹ̀, ẹ bá wọn tọ́jú ẹ̀. Ọlátúbọ̀sún Ọlárẹ̀wájú, Fábọ̀dé Ṣẹ́gun, Fábọ̀dé Ṣẹ́gun ó ní ẹgbà. Ok, Babátúndé Aláyọ̀dé, ẹ̀gbọ́n Síkírù nìyẹn, ẹ gbé fún wọn, ẹ gbé fún 100. Sulaiman níyì, ta ló jẹ́ bẹ́ẹ̀? Oya oya, wọlé sọ́kọ̀, gbogbo oríire. Kazeem Ìyànda, àlàyé ńlá ló bàbá abẹ́jì. Jẹ̀lílì Akíntúndé, Jẹ̀lílì Akíntúndé, òkú oríire. Ẹ̀yinjú David, ẹ̀yinjú David, ó ti lọ, ó ń já sí wa, òkú oríire, òkú oríire. Ọ̀yà Jimoh Saka, ah, ṣé Jimoh wà bí ṣá? Ó dà, kò sí. Jimoh Saka, ṣé Jimoh Babalọlá ni wọ? Jimoh Babalọlá, ọ̀yà ńgbà. Jimoh Saka ó sì tòsí báńbámu dání kọ́nà. Idris Olúwadámiláre, òun náà sì ń bí. Àwọn ọmọ tó wà nínú ilé mi nìyẹn, tó mọ̀ pé mo fẹ́ fún àwọn nìkan báyìí, ó nìyẹn. Ok, Olúwadámiláre, ó nìyẹn. Ah, Idris òfin lélẹ̀. Ok, kò sí wàhálà. Arákùnrin yìí ó jẹ́ polówó ẹ̀, máa bọ̀, máa bọ̀. Táìlà ni o, ó máa ń lẹ tiles ni o. Ó gùdù gan nípa ká lẹ tiles, ó gùdù gan, ó gùdù gan, ó mọṣẹ́ yẹn ṣe. Mo kàn wọ́ ṣùṣù náà ni pé kí nǹkan tún fi encourage ẹ̀, ó ní mo ṣe fún ní tí mo fún ẹ. Mo bẹ́ẹ̀ polówó iṣẹ́ ẹ̀ nìyẹn o. Tó bá jẹ́ pé o ní business card ni, kó o há lé àwọn èèyàn pàtàkì lọ. Ó ti yé, o polówó ẹ ní o. Kọ́lá Kọ́látúndé ògúnlẹ̀jì yẹn. Bánsà kejìdá, Azeez Ọlámídé, ó ti yé, ó ti yé. Àtìyànjú ẹ̀. Falẹ́tí Ibrahim, máníjà ńlá mọ́lọ́wà, ẹ̀mú dání fún ẹ̀mú pé wọ́n ń ṣiṣẹ́ lọ lójú agbo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.